لوجدوا الله توابا.
إلى عبده ما أوحى.
حسابيه يا ليتها كانت القاضية.
Nígbà tí ó ń sọ̀rọ̀ lórí àkọlé náà tó pè ní ìpèníjà tó ń kojú orílẹ̀-èdè Nàìjíríà, ojú ìwòye Mùsùlùmí àti ọ̀nà àbáyọ, Sheikh Abdulateef Adémóyè Ya Sattar rọ àwọn ọmọ Nàìjíríà láti ṣe sùúrù kí wọ́n sì máa kún fún àdúrà ní mímọ̀ pé kò sí ìṣòro yòówù tó lè le tó tí Allah kò ní ìyanjú rẹ̀ lọ́wọ́.
Pé a lọ́lọ́run mọ́,
Àfẹ́rí bẹ́ẹ̀.
A ka Ọlọ́run sí rárá, gbogbo wa là ń rí Ọlọ́run fín, àwọn aṣáájú ẹ̀sìn.
Aláṣẹ ilé-iṣẹ́ Òní Electronics, Olóyè Florence Mojísọ́lá Òní Quadri, ẹni tí ó ṣe onígbọ̀wọ́ ètò ìdánilẹ́kọ̀ọ́ Ramadan ọ̀hún, rọ àwọn Mùsùlùmí òdodo láti tẹ̀lé ẹ̀kọ́ tí oṣù mímọ́ Ramadan kọ́ wọn àti lílépa ìṣọ̀kan òun ìdàgbàsókè orílẹ̀-èdè yìí nígbà gbogbo.
Mo dúpẹ́ lọ́wọ́ àwọn olùkọ́ni Mùsùlùmí fún ètò tán gbé kalẹ̀ fún àwọn kéékèèké yìí. Ọmọ tí ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run bá yé dáadáa kò ní jọ́mọ jákujáku tàbí jàǹdùkú láàrin ìlú. Kán túbọ̀ tẹ̀síwájú bí wọ́n ṣe ń ṣe kí ayé àwọn wọ̀nyí.
Àwọn tó ṣe àgbékalẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ náà àti àwọn tọ́rọ̀ kàn sọ pé ìdánilẹ́kọ̀ọ́ Ramadan náà ti ṣe àṣeparí ète rẹ̀.
Pé tá a bá lè padà sọ́dọ̀ Ọlọ́run, nǹkan tọ́lọ́run ní ká máa ṣe ká máa ṣe, nǹkan tọ́lọ́run ní ká máa ṣe ká sá fún, gbogbo nǹkan máa padà bọ̀ sípò. Ẹ ṣé.
Olóyè Òní Quadri gẹ́gẹ́ bí ìṣe rẹ̀ tún fi ẹ̀bùn lóníranran dá àwọn ọ̀dọ́ wẹ́wẹ́ Mùsùlùmí tí ó gbẹyẹ níbi ìdíje kíké Àlùkùránì lọ́lá láti fi ìmọrírì hàn fún ẹ̀bùn wọn. Ṣèyí Ògúnbáyọ̀ ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta.